Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ṣé dáadáa lẹ wà? Ẹ̀yin obìnrin kan, ẹ dájú o, ẹ burú gidi, ẹ kọ̀ dédé, ẹ dẹ̀ wà selfish, ẹ wà self-centered. Tí ọkùnrin tó bá ní iṣẹ́ outside station tí wà àti ọkọ ẹ jọ ń gbé, bóyá ọkùnrin àti obìnrin jọ ń gbé ní Èkó, ọkùnrin yẹn wá lọ ń ṣiṣẹ́ ní Ìlọrin, wọ́n ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, tí wọ́n jẹ́ obìnrin, in tí ò bá ti mú ẹ kángára ẹ kó tẹ̀lé ọkọ ẹ lọ, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yẹn máa wà ń bẹ̀ 3, 4, 5 weeks, 2 months, tó ò bá ti lè kángára ẹ kó tẹ̀lé, àbí kó lọ máa kí ọkọ ẹ once in a week, o ò lè stop ẹ wípé kó má dóbò mi o. Kámbàlì tẹ́bíyà ọkùnrin tó wà l'abroad tẹ́ ẹ̀ kì í ríra lóṣù, ọdún 3, ọdún 2, tí wàá wá máa sọ pé ẹlẹ́dàá ẹ, ẹlẹ́dàá ẹ máa fìyà jẹ tó bá dóbò mi. Wà láì, ẹlẹ́dàá ẹ ò lè ṣe náàdà. Ẹlẹ́dàá ẹ tó o ní tó máa fìyà jẹ ọkùnrin pé tó bá dóbò mi, o ò lè bá ẹlẹ́dàá ẹ yẹn sọ̀rọ̀ kó gbé ẹ lọ sẹ́ńbàṣì, lọ gba visa, kó tẹ̀lé ọkọ ẹ. Tó bá gbé ọkùnrin ṣépè nítorí wípé ọkùnrin tí ò ní rí ẹ láàrin ọdún 3, tó dẹ̀ ń ṣẹ̀tọ́ ẹ̀ lé ẹ lórí, tó wá ní o máa ṣépè fún pé tó bá dóbò mi, òrìṣà oko, níbi tó bá ti ń ṣe èpè yẹn, òrìṣà oko á fi gbígbá ẹ lẹ́nu. Ìwọ obìnrin, níbi tó bá ti ń ṣe èpè yẹn, òrìṣà oko á fi gbígbá ẹnu ẹ. Tí ọkùnrin bá kúrò ní station tẹjọ́ ń gbé, bóyá ẹjọ́ ń gbé lẹ́kọ̀ọ́, ó lọ ṣiṣẹ́ ní Ìlọrin, ó dẹ̀ máa wà ń bẹ̀ fún oṣù kan, oṣù 2, oṣù kan, oṣù 2 mo ń sọ o, o ò dẹ̀ lè lọ máa kí ní once in a week, àbí kó kángára ẹ̀ kó tẹ̀lé, bóyá situation ló lè jẹ́ kó tẹ̀lé oníṣẹ́. O ò gbúdọ̀ ṣépè pé kò ní dóbò mi, pé tó bá dóbò mi ẹlẹ́dàá o ò lẹ́lẹ́dàá tó fẹ́ fìyà jẹ. Ẹlẹ́dàá ẹ̀ ò lè tẹ́lẹ́dàá ẹ̀ bá fìyà jẹ ọkùnrin, ẹlẹ́dàá rédèrèdè ló ní. Ìwọ obìnrin, ẹlẹ́dàá ẹ̀ tí ò lè lọ sọ pé kó apply iṣẹ́ ní station tọkọ ẹ̀ wà kan fún ẹ níṣẹ́ immediately, kò lè lọ bá ọkọ ẹ̀, o ò lè bá ẹlẹ́dàá ẹ̀ sọ̀rọ̀. So ẹ wá fẹ́ máa ṣépè, kó máa fìtìná tí kò máa bully ọkùnrin, máa sọ pé ẹlẹ́dàá ẹ, ẹ̀kọ́ ẹ ò fílẹ̀ kó dóbò mí o, ẹlẹ́dàá ẹ ò lu tó bá fẹ́ dóbò. Tó bá ṣépè bẹ́ẹ̀ yẹn, òrìṣà oko á gbá ẹ lẹ́nu, á dènà ẹ. Kábèlè tí ọkùnrin tí ò gbé ní Nàìjíríà tó ń gbé l'abroad, ọdún 2 ẹ̀ ríra, ọkùnrin 50 plus, tó dẹ̀ jẹ́ pé stage tó máa fi lè ní prostate cancer ló wà tí ò bá dóbò dáadáa, wà wá ní ẹlẹ́dàá ẹ̀ ò yọ̀ǹda pé kó dóbò mi. Wàhálà ò lẹ́lẹ́dàá, wà lóun ṣe pé o ò gbé èpè yẹn lọ bá wọn l'embassy kó lọ ṣe fún wọn kán fún ẹ ní visa. O ò gbé èpè yẹn lọ bá wọn pé kò èpè tó lè ṣẹ́ yẹn kó di afẹ́fẹ́, kó wá sí London àbí Amẹ́ríkà, kó sáré lọ dókó, kó padà. Ó wá ló fẹ́ ṣe pé èpè ò lè ran náà dà. Ibi tó bá ti ń ṣépè yẹn gan, òrìṣà oko á gbá ẹ lẹ́nu, òrìṣà oko á ṣe ayé ẹ báṣabàṣa. O fẹ́ o rí pé o burú, ìwọ obìnrin bẹ́ẹ̀ yẹn burú. O fẹ́ kí ọkùnrin ní prostate cancer nítorí òbò tiẹ̀ gold ni àbí diamond, tó fi máa fi ẹ́ lẹ̀ fún ọdún 2 tí ò ní dóbò míì, nítorí pé sọ pé ẹlẹ́dàá ẹ̀, ẹlẹ́dàá ẹ̀ ò lè múná dà, ẹlẹ́dàá ẹ̀ ò lè ṣe nǹkan kan fún, àdàbí tó bá jẹ́ pé òun ló disvirgin ẹ̀, àdàbí tó bá jẹ́ wípé ìwọ ló dá okó fún ìyá tó bí ìwọ, àfi tó bá jẹ́ pé ìwọ ló bí ọkùnrin yẹn tó dẹ̀ dá okó ẹ̀, tó mú oil tó, torí nígbà tẹ́mi dá okó ọmọ mi, bíi engine oil lọ́ní ká fi sí. Àdàbí tó bá jẹ́ pé ìwọ ló dá okó ọkùnrin yẹn, ló wá fi engine oil sí tó fi jiná, tí wọ́n bá, àdàbí tó bá dá okó ọkùnrin yẹn lójú ẹ̀, tó bá jẹ́ pé ìwọ ló dá àbí wọ́n dá lójú ẹ̀, wọ́n dẹ̀ porúkọ ẹ̀ sí nígbà tí wọ́n máa dá, tó wá fi orúkọ ẹ̀ náà wá fi sínú engine oil yẹn tó fi jiná. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, pé ò lè ran náà dà. Tó o bá ṣọ́ra gan, wàá kó bá rẹ̀, torí òrìṣà oko máa gbá ẹ lẹ́nu, òrìṣà oko á gbá ẹ lẹ́nu, òrìṣà oko á gbá ẹ létè níbi tó bá ti ń ṣépè yẹn. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ selfish yẹn ni ilẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀. Tí ọkùnrin tó bá ti kúrò ní station ẹ, tí ẹ ní ríra láàrin oṣù 2, tó dẹ̀ lè lọ bá gbàgbé ẹ̀ pé kò ní dóbò, kámbèlè tí ọkùnrin tí ò ní rí ẹ fún ọdún 2, torí pé diamond lòbó tiẹ̀, kó tì torí tiẹ̀ kó lọ ní prostate cancer, tó dẹ̀ jẹ́ pé ò ní tọkùnrin bá ní prostate cancer tí ò lè do ẹ mọ́, ò ní nípò ní dókò mi. Ìka obìnrin ló máa ń ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin ọkùnrin tó dẹ̀ ń firú ẹ̀ bully pé ẹlẹ́dàá mi máa ṣe, wọn ò lẹ́lẹ́dàá kankan, kò sí ìtòkọ ẹlẹ́dàá kan pẹ̀lú oko. Àwọn kan náà dáko yín, wọn ò dẹ̀ fi orúkọ ẹ̀ dá oko fún yín. Ẹlẹ́dàá mi máa ṣe, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kó ṣe kinní kan. You are a very wicked woman. Any woman tó bá ṣe bẹ́ẹ̀, ó wicked. Tó fi ọkọ sílẹ̀ láàrin ọdún 2, oṣù 2, tí ò lọ bá Ìlọrin sẹ́kọ̀ọ́, tó bá mọ̀ wípé olẹ́lẹ́dàá, kẹ́sìkọ́ mú mọ́tò kó lọ bá ọkọ ẹ nílọrin, kó lọ máa do lọ́sẹ̀ọ̀sẹ̀. Àbí tó bá mọ̀ pé olẹ́lẹ́dàá tó lè dájọ́ fún yàn, mú ẹlẹ́dàá ẹ yẹn lọ, kó lọ sí embassy, kó lọ gba visa. Mú ẹlẹ́dàá ẹ yẹn lọ, kó rán ẹlẹ́dàá ẹ lọ síbi tí ọkọ ẹ wà, kán lè tètè fún níwèé ìgbélú. Ẹlẹ́dàá tiẹ̀ kò sin ọkọ lọ kó gbàwé ìgbélú. Ẹlẹ́dàá tiẹ̀ kò sin ọkọ lọ kó ráàánú gbà lọ́wọ́ ìjọba kó fún níwèé ìgbélú. Ẹlẹ́dàá tiẹ̀ ó máa ń mú okó ọkọ, kò ní jẹ́ kó okó ọkọ lè ṣiṣẹ́ lẹ́nu òbò míì. Òrìṣà okó á gbá ẹ lẹ́nu. Ìwọ obìnrin tó bá ṣe irú èpè bẹ́ẹ̀, òrìṣà oko á dájọ́ fún ẹ, nítorí o fẹ́ fi ojú òrìṣà oko ráre ni, ojú tiẹ̀ náà máa ráre. Àdàbí tó bá jẹ́ pé nítorí tiẹ̀ náà ṣe dá oko ọkùnrin yẹn, àdàbí tó bá jẹ́ pé ìwọ ló dá oko fún ọkùnrin yẹn, ló dẹ̀ fi engine oil pa oko ẹ̀ tó fi jiná. Tó hàn bá ti tójú ẹ̀ dá oko ẹ̀, tí ò dẹ̀ ń ṣe ọkùnrin yẹn ló disvirgin ẹ̀, tí kò dẹ̀ ń ṣe òbò ẹ̀ lọkùnrin yẹn máa kọ́kọ́ dó nílé ayé, ó máa tún dó míì, torí kò ní ní prostate cancer. When you don't use your oko, you will lose it. Tó o bá lo oko ẹ̀, wàá lose ẹ̀. So kó kẹ́ shut up. Ẹ̀yin obìnrin tẹ máa ní ẹ̀ ń bully ọkùnrin ni, ẹ máa ní ẹ ẹlẹ́dàá mi ló bá lọ dóbò mi, ẹlẹ́dàá mi ò lẹ́lẹ́dàá. Ẹlẹ́dàá kò sí ìtò kan ẹlẹ́dàá ẹ̀ pẹ̀lú oko. Ẹ má ọkùnrin, ẹ má jẹ́ kí wọ́n kó yín láyà jẹ. Tó o bá ti sí ní the same station pẹ̀lú ìyàwó ẹ̀ láàrin oṣù 3, tí ò dẹ̀ ní wá bá ẹ, tó o free láti lo oko ẹ̀, kò lo condom tó bá máa lò ó. Àìjẹ́ bẹ́ẹ̀, inú rírun ló máa pa ẹ́ o, especially ẹ̀yin ọkùnrin 50 plus. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra pàpà bẹ́ẹ̀ nílé padà lo okó yẹn mọ́. Lo condom kó protect ara ẹ. Ìwọ obìnrin mi ní pé kó lọ bá ọkọ ẹ, tó bá ti mọ̀ pé ó lẹ́lẹ́dàá, lọ bá ọkọ ẹ, kó lọ máa do lẹ́ẹ̀kan lọ́sẹ̀. Ẹ̀hẹ́n, ẹlẹ́dàá ẹ̀ ṣiṣẹ́ bọ̀ yí pé ò ní chance tó lè lọ bá ọkùnrin. Ẹ má jọ bully yín, kò sẹ́lẹ̀dàá kankan tó máa dájọ́ kankan bẹ́ẹ̀ bá dóbò, àfi unless tó bá ti ní agbára. Ìwọ obìnrin tó bá ní agbára tí máa fi mọ̀ pẹ́lẹ́dẹ̀ ń ṣiṣẹ́, tí ọkùnrin ẹ bá ti dé ẹnu òbò, tó kù ẹ bá ti dé ẹnu òbò, kóbò yẹn má là. Òbò obìnrin míì tó bá fẹ́ dó, kó má là. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti wà ní 2 years outside station, 3 months outside station, tóbìnrin yín ò lè wá síbẹ̀, tẹ́lẹ̀dá ẹ̀ ò lè gbé wá bá yín, tí ẹlẹ́dàá ò sọ̀rọ̀ débi wípé kí wọ́n fún yín níwèé ìgbélu tẹ́ máa tètè lọ bá. Tó bá ti la òbò, tó bò bá ti là, ẹ̀ mọ̀ pẹ́lẹ́dẹ̀ ń ṣiṣẹ́. Ìwọ obìnrin tó bá gbarú àdúrà yẹn gan, òrìṣà oko á gbá ẹ lẹ́nu, òrìṣà oko á gbá ẹ lẹ́nu, ẹnu àwọ́sẹ̀gbẹ́ ni. I'm telling you. Adé orí oko á gbá ẹ lẹ́nu. Ẹlẹ́dàá wo ló ní? Ẹ máa bully ọkùnrin, ẹ ní ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi á máa ṣọ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́, ẹlẹ́dàá mi á dáa fún ẹ tó bá lọ dóbò mi. Ṣé wo òdókò mi ni? Àbí òun ló máa kọ́kọ́ dó nílé ayé ẹ? Ṣé òun ló máa kọ́kọ́ dó nílé ayé ẹ? Àbó òun ló bí ẹ? O kò sí obìnrin tó ní, obìnrin kankan ò ní èpè ọkùnrin kankan lẹ́nu when it comes to ọ̀rọ̀ okó àtòbò. Obìnrin kankan ò ní èpè ọkùnrin kankan lẹ́nu when it comes to ọ̀rọ̀ okó àtòbò. Àní ẹ jẹ́ kí n tún sọ kinní kan fún yín. Tí ọkùnrin bá ti fẹ́ ìyàwó kan rí, tí wọ́n ti bímọ fúnra wọn rí, you cannot rule out the possibility pé wọ́n sì lè dóra wọn. O ò lè stop ọkọ ẹ láti má bá màmá àwọn tó bímọ fún sọ̀rọ̀. O ò dẹ̀ lè rule out possibility pé wọ́n sì lè dóra wọn, wọ́n sì lè ṣe once débẹ̀ will always débẹ̀. Torí tó bá lọ wo àwọn ọmọ àbí lọ ká ìyàwó tó ti bímọ fún rí ní kọ̀rọ̀, tó sì sẹ́ńpẹ́ tí díẹ̀ rí bọ̀kìlì tọ́yún ẹ̀ dúró, tó bá do, ó padà lọ síbi tó ti dórí ni. Gbogbo ẹ̀yin alára gbóná òṣìyàwó tẹ máa sọ wípé ẹ ọkọ yín ó ti bímọ fún kan, kò lè lọ rí, ó lè sọ bẹ́ẹ̀. Tó bá ti rí pé ọkọ ẹ ti bímọ síbì kan rí kó o tó fẹ́, má rule out possibility pé wọ́n sì lè dóra wọn, torí o ò lè ní kọ́kọ́ ẹ má ní relationship pẹ̀lú ìyá àwọn ọmọ ẹ̀. O ò lè ní wípé kó má bá ìyá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀, tí òtútù bá mú, tí agro mú ọkọ ẹ̀, Ṣé kò better kó lọ kó do yàtọ̀ sí pé kó lọ dó ẹni tó máa kárùn wá báyìí? So once débẹ̀ wọ pé ọkọ ẹ ti fẹ́ yàwó kan tẹ́lẹ̀ kó tó fẹ́, ó ti bímọ, má sọ wípé o máa wá, wọn ò ní fẹ́, wọn ò ní sọ̀rọ̀ mọ́. Mo kàn ń prepare yín, mo ń prepare yín ni. Tó bá ṣẹlẹ̀, wo ó lè rule it out. Ọjà tí ọmọ bá ti wọ̀, ó ti di ọjà owó, ó ti di ọjà ọlá. Ayé àtijọ́ náà máa ń sọ pé òkúta wọ̀, òkúta wọ̀ o. Ọjà ọmọ bá ti wọ̀, ó ti di ọjà owó. Sọ gbogbo ẹ̀yin obìnrin tẹ máa ń bully ọkùnrin pé mo lẹ́lẹ́dàá o, ló bá lọ dókòtà àdàbí, àdàbí ò lè jà sọ́rọ̀ oko. Àìjẹ́ bẹ́ẹ̀, òrìṣà oko máa gbá ẹ lẹ́nu ni tó bá ń sọ. Àdàbí ẹ tó ní tó lè fi sin ọkọ ẹ lọ kó tètè rí ìwé ìgbélú gbà kó wá bá ẹ padà. Àdàbí ẹ tó ní tó lè fi tètè sọ pé kó ríṣẹ́ ní station tọkọ ẹ bá wà, tó jẹ́ pé àdàbí tiẹ̀ àti ẹlẹ́dàá tiẹ̀, oko ọkọ ló máa mú kó má lè lọ dóbò míì, o ò lè rí ṣe. Òrìṣà oko máa gbá ẹ lẹ́nu ni, má tanra ẹ. Kẹ jẹ́ kára yín gbóná níwọ̀nba, ẹ jẹ́ kára yín gbóná níwọ̀nba. Àìjẹ́ bẹ́ẹ̀, kó gé òbò ẹ, kó pọn sínú ewé inú láńbé, kó fi sọ́kọ ẹ kó máa mú lọ, àbí kó fòbò ẹ ṣe toy. Wọ́n fòbò ṣe toy, wọ́n ṣe toy olóbò. Fi ẹnu òbò ẹ ṣe toy kọ́kọ́ ẹ máa mú travel. Tó bá mọ̀ pé tó gbàgbá sùn lẹ́yẹ, tí ó bá ti fẹ́ dóbò, kó máa dó toy yẹn, kó máa dó òbò ẹ lẹ́nu toy. Ire o, ó dàbọ̀.